Ẹ káalẹ́, a kú iṣẹ́ látòórọ̀, Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé. Ìròyìn àṣálẹ́ ló dé sójú ìwòran láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ìyáàfin Olúrẹ̀mí Tinubu, ti sísọ lójú pínpín 200,000 náírà fún ẹnìkọ̀ọ̀kan tó tó 900 ó lé àwọn arúgbó ọmọ orílẹ̀-èdè yìí káàkiri orílẹ̀-èdè lábẹ́ ètò Ìrètí Ọ̀tun ṣíṣe àtìlẹ́yìn fún àwọn arúgbó ẹlẹ́ẹ̀kẹta irú ẹ̀. Níbi ayẹyẹ náà ní ìlú Àbújá, nígbà tí ó ń pín owó ìrànlọ́wọ́ náà fún àwọn arúgbó tó tó 250, Ìyáàfin Tinubu sọ pé ó ṣe pàtàkì gan kí orílẹ̀-èdè Nàìjíríà tọ́jú àti ṣe àmójútó àwọn arúgbó nítorí pé wọ́n ti ṣiṣẹ́ sílẹ̀ fún ìran tó ń bọ̀. Adéníyì Táíwò ló jábọ̀ ìròyìn. Ní fífi ẹ̀mí ayọ̀ Kérésìmesì hàn àti ìrántí ìbí Jésù Kristi, ìṣàkóso ilé ìtọ́jú àwọn arúgbó ti ṣètò ayẹyẹ Kérésìmesì pàtàkì kan láti fi ìdúpẹ́ hàn nínú ìgbésí ayé àwọn arúgbó fún oore-ọ̀fẹ́ Ọlọ́run, àánú àti ìtọ́jú nínú ìgbésí ayé wọn. Ayẹyẹ náà wáyé ní ilé ìtọ́jú àwọn arúgbó Yemi Care Senior Citizen Home tó wà ní Ìkàngbá, Ìjẹ̀bú Òde. Blessing Adéwìyí jábọ̀ ìròyìn, ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ní àkókò ayẹyẹ ìbí Jésù Kristi àti láti fi ọlá fún àwọn àgbàlagbà ní àwùjọ, ilé ìtọ́jú àgbàlagbà Yemi Care Senior Citizen Home ṣètò ayẹyẹ ọdún Kérésìmesì tó yẹ gẹ́gẹ́ bí ìyàsọ́tọ̀ fún àwọn àgbàlagbà ní ilẹ̀ Ìjẹ̀bú. Nígbà tí ó ń sọ̀rọ̀ nípa ètò náà, olùdásílẹ̀ ilé ìtọ́jú àwọn àgbàlagbà Yemi Care Senior Citizen Home, Olùṣọ́-àgùntàn Ìyáàfin Yẹmí Olúníyì sọ pé ayẹyẹ náà ní láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore-ọ̀fẹ́ àti ẹ̀mí ìyè tí ó sì dá gbogbo ògo padà fún Ọlọ́run fún pé ó jẹ́ kí ayẹyẹ náà wá sí ìmúṣẹ.
Láti lè tọ́jú àwọn àgbàlagbà, láti lè múnú wọn dùn, láti lè celebrate wọn, láti lè jẹ́ káwọn náà belong, kó wà belonging, kó mọ̀ pé àwọn náà jẹ́ èèyàn.
Olùṣọ́-àgùntàn Dókítà Mike Olúníyì àti ìyàwó rẹ̀, Olùṣọ́-àgùntàn Ìyáàfin Yẹmí Olúníyì, ṣe àtẹnumọ́ pé ayẹyẹ náà dúró fún láti kó àwọn àgbàlagbà jọ kí wọ́n sì lè ní ìmọ̀lára pé a fẹ́ràn wọn, a sì mọ iyì wọn láwùjọ, àti láti mú àdínkù bá bí àwọn àgbàlagbà ṣe ń dá wà láwùjọ.
Ó ní ipa tó lágbára láyé wọn, torí pé tá a bá rí àwọn àgbàlagbà yẹn, wọ́n ti retire, wọn ò rí ibì kan lọ, àwọn ọ̀rẹ́ wọn wá kí wọn mọ́. Nígbà tá a bá kó wọn papọ̀, tá a wá síbí báyìí, bóyá monthly meeting tá à ń ṣe, tá a bá dé meeting yẹn, a máa ṣe exercise, a máa pa àwọn dókítà kan wá bá wọn sọ̀rọ̀ lórí bọ́n ṣe lè gbé ayé wọn tí àlàáfíà máa wà ṣe world.
Wọ́n mọ̀ pé kì í ṣe ọmọdé nìkan Christmas wà fún, àtọmọdé o àti àgbàlagbà ló wà fún, so ó jẹ́ kí inú wọn dùn, kó káyọ̀ wọn kó kún lẹ́nìí.
Alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde, Ọ̀nàrẹ́bù Dáre Alébíoṣù, ẹni tí olùdarí fún ètò ìròyìn Ìyáàfin Ọmọwùmí Ọlátúnjí ṣojú fún, gbé oríyìn fún ẹni tí ó ṣètò ayẹyẹ náà tí ó sì ṣe ìfarajìn sí ìgbé ayé àwọn àgbàlagbà ní àwùjọ. Bákan náà, Olùṣọ́-àgùntàn Bánkọ́lé Ebenezer dúpẹ́ lọ́wọ́ olùdásílẹ̀ Yemi Care Senior Citizen Home fún mímú ayọ̀ kún inú àwọn àgbàlagbà tí ó sì gba àdúrà pé oore-ọ̀fẹ́ láti máa ṣe iṣẹ́ rere náà yóò máa tẹ̀síwájú.
Kán kó àwọn arúgbó jọ láti pa wọ́n lẹ́rìn, láti jẹ́ kán feel pé ìgbésí ayé ìrọ̀rùn wà fún wọn. A dẹ̀ wá síbí báyìí, inú wa dùn pé a darapọ̀ mọ́ wọn. Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́.
Díẹ̀ lára àwọn àgbàlagbà fi ìdùnnú wọn hàn ẹ̀mí ìmoore fún ìfẹ́ àti ìtọ́jú tí olùdásílẹ̀ Yemi Care fi hàn sí wọn. Ayẹyẹ náà kún fún orin Kérésìmesì láti ẹnu àwọn àgbàlagbà láti Ìkàngbá, Ìjẹ̀bú Òde àti Ìjẹ̀bú Ìmúṣin. Àwọn ẹ̀rí ìyìn Olúwa ni a tún gbọ́ níbi tí àwọn àgbàlagbà ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyè, ìlera àti ìdílé wọn. Láti. Ìjọba ìpínlẹ̀ Ògùn sọ pé òun kò ní fi ohunkóhun sílẹ̀, òun yóò dáàbò bo ìlera àwọn ará ìpínlẹ̀ òun, pàápàá jùlọ àwọn ará agbègbè Ògìjò ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù, lẹ́yìn ìròyìn pé àwọn iléeṣẹ́ kan tó ń ṣiṣẹ́ ní agbègbè náà pèsè àwọn eruku àti èéfín tó léwu fún ìlera tí èyí sì lè fa àrùn ìtàn irin. Yẹmí Dalímọ̀ ló jábọ̀ ìròyìn. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣètò ayẹyẹ Kérésìmesì ti ọdún 2025 àti ìsìn ẹ̀kọ́ alẹ́ pẹ̀lú ìpè kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa gbé nínú àlàáfíà àti ìṣọ̀kan, kí wọ́n sì yàgò fún ohun gbogbo tí ó lè fa dàrúdàpọ̀ láwùjọ. Hakeem Jimoh jábọ̀ ìròyìn pé gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni ó ka ẹ̀kọ́ alẹ́ nígbà ìsìn ẹ̀kọ́ náà. Oúnjẹ àṣà àti àwọn oníṣòwò kórajọpọ̀ ní ìpínlẹ̀ Èkó bí ìpínlẹ̀ náà ṣe ṣe ayẹyẹ ọdún oúnjẹ ti ọdún 2025 pẹ̀lú bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe ti darapọ̀ mọ́ àwọn olùgbé ìpínlẹ̀ náà láti ṣe ayẹyẹ tó ṣe àfihàn oríṣiríṣi oúnjẹ àti àǹfààní fún àwọn oníṣòwò oúnjẹ. Jọkẹ́n Àpàwọ̀yà wà níbi ayẹyẹ náà tí iléeṣẹ́ ọ̀gbìn àti ètò oúnjẹ ní ìpínlẹ̀ Èkó ṣètò. Láti lè mú ìdàgbàsókè agbègbè pọ̀ sí i káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, Iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ìdàgbàsókè agbègbè ti ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ iṣẹ́ àárín lórí ìdàgbàsókè agbègbè. Nígbà tí ó ń darí ayẹyẹ ìfilọ́lẹ̀ náà ní ìlú Àbújá, alákòóso fún ìdàgbàsókè agbègbè Uba Magari Amadu sọ pé ẹgbẹ́ náà yóò ṣètò ìdàgbàsókè tí yóò bá àfojúsùn orílẹ̀-èdè mu tí yóò sì tẹ̀lé ìlànà ìdàgbàsókè agbègbè. Ìkẹ́nnẹ́ Ndulum ló jábọ̀ ìròyìn. Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀.